Mo rí pé ọmọ dáadáa ni yín. Ẹ ń fi ìdùnnú yín ọba tó dá yín sí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á dá yín sí o.
Jésù.
Ire gbogbo á tẹ̀ yín lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Dẹ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ yẹn wọn ní sponsor. Irú ọ̀pọ̀lọpọ̀ ò tí ì dé. Common 12,500 tó yẹ kí wọ́n san ní owó hostel.
Kẹ́ ẹ nàró.
Ẹ̀hẹ́,
Mábọ́ọ̀gì yẹn tá a máa fi ń kọṣẹ́.
Tá a fi máa kọṣẹ́, stylus rẹ̀, a máa fi cardboard, braille paper, a máa fi sínú ẹ̀ la fi kọ notes. So ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wọn ò tí ì dé because of that money, 12,500 tí wọ́n san ní owó hostel tí wọ́n fi àwọn items tí wọ́n fi tún kitchen ṣe. Dẹ́ àwọn kitchen staff wa náà rèé, 15,000 wọ́n fún wọn. Ilé ọ̀pọ̀lọpọ̀ jìn tó jẹ́ pé 15,000 ní gọ́ọ̀mẹ̀ntì san lóṣù.
Salary.
Ní salary fún wọn. Wọn owó yìí ò tó wọ mọ́tò di parí oṣù. Iná igi ni wọ́n tún dá, ojú wọn wò bàìbàì. So ojú ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń wò bàìbàì, wọ́n ní iṣẹ́ yẹn ti sú àwọn àṣà ni wọ́n mọ forítì, wọ́n mọ forítì náà ni. So a ní ìdí ìrànlọ́wọ́ yín.
Àwọn èèyàn yìí wọn ò rí nǹkan kan nítorí bá sọ fún wọn ni. Ah, wọ́n yẹ fẹ́ tó yẹ ká ṣe láàánú o, because wọn ò lè dá gbé láìsẹ̀ nìkan tí ó mọ tọ́ wọn sọ́nà. Kò sí nǹkan lè dá ṣe láìsẹ̀ ẹnìkan. And then tá a bá ṣe wọ́n lóore, à ń ṣe Ọlọ́run lóore ni. Ọlọ́run tá a dẹ̀ ń ṣe lóore, ìyanu ní ọ̀jẹ̀ mọ àwọn ìgbà tí mo bá padà wá bí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àìmọye ọ̀pọ̀lọpọ̀ lójú wọn ó ti là. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
₦700 Ní salary tí mo gbà.
Ní salary tẹ́ gbà.
Torí a ti yáwó ₦300 nígbà
Oṣù tó parí wá ti máa yáwó.
Kó tó di wípé ok, wọ́n ṣẹ̀ san salary lénìí. Nígbà tí wọ́n máa máa san salary, ₦700 lẹ́yìn gbà nítorí pé ẹ ti yáwó sílẹ̀.
₦300 lèmi gbà.
Èló lẹ́yìn gbà lónìí?
Mo gba 1,200.
Àwọn tiẹ̀ gbowó.
1,200.
300.
₦300 lẹ́ gbà.
500.
500 lẹ́yìn gbà. 700 lẹ́yìn gbà.
Àwọn tíṣà làwọn àwọn yòókù.
Ẹ jẹ́ méje ní yín lápapọ̀ àbí? Méje ní yín lápapọ̀. Láti ọ̀dọ̀ ti tèmi, èmi máa support yín pẹ̀lú 70,000. Ilé ẹ̀kọ́ tó wà fáwọn àkàndá ẹ̀dá, àwọn tó ní ìpèníjà ojú tí wọ́n sì jẹ́ ọmọ kéékèèké. Ọlọ́run á wò yín o.
Àmín Jésù Kristi.
Ògo àmúwáyé yín ò sì ní wọmi.
Àmín Jésù Kristi.
Torí pé ibi gíga lẹ lọ.
Five náà fi dábílẹ̀. So a lè pé ká máa lọ tọrọ owó làá fi di pé ká máa help wọn bẹ́ẹ̀ yẹn, ká máa tó bá fún wa ká fi máa ká máa manage, àfi náà lọ́rọ̀ àwọn èèyàn báyìí pé ká máa ràn wọ́n lọ́wọ́.
25 tó fi dábílẹ̀ ni. Ẹ ìṣalágbe, ẹ mọ̀ ronú agbe mọ̀rọ̀ ayé yín. Bẹ́ẹ̀ ló bí àwọn kan wà tán lè ṣòbí fún yín. Ẹ mọ̀ ronú, ẹ ronú pé ẹ fẹ́ jẹ́yàn, èyí náà fẹ́ sin nǹkan ká ẹ jẹ́yàn. Gbogbo ilẹ̀ dẹ̀ jẹ́yàn lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ẹ̀ẹ́dọ́ ò láròpin, kò sí ní tó débẹ̀ dà láyé tá a bá ti ń rura wá sókè, tá a dẹ̀ ń gbàdúrà lórúkọ Ọlọ́run tá a bá mọ̀, á pàpà débi tá a ń lọ. Ntẹ́ ẹ bá nílò níbi ìwé yín, a mọ wọ́nà bá sì máa ṣe. Ntọ́ lọ rán mi ni pé gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó, torí ẹni tó kù díẹ̀ káàtó lèmi náà, nípa ibi wọn bí a sí, nípa òbí tá a ní, nípa ogun tó ti sọ wá di èrò ẹ̀yìn pátápátá. Ṣùgbọ́n gbọ́ Ọlọ́run ló ń dé, ló wá ní òun fẹ́ fi ọ́ sáàyè. Ààyè tó dẹ̀ fi mí sí ni pé mò ń jẹ́ aṣojú Ọlọ́run sí àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ṣe jọ́ mi ké yìí, ẹ̀yin ní ògo orílẹ̀-èdè. Kò sí ní tẹ́lẹ̀ dá o, kò sí.
Yorùbá Gidi TV.
Ilé o. Ah, headmistress, mummy, ẹ súnmọ́ wa mà. Ok. Ẹ máa ra mà. Ok, ah, ẹ jókòó, ẹ jókòó. Ah, bàbá wòlíì, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú wa dùn pé a bá yín lálàáfíà níbí. Bàbá wòlíì ṣàlàyé àwọn nǹkan kan fún mi kó tó di pa wá síbí. Ìkànnì Yorùbá Gidi TV lórúkọ ìkànnì tiwa. Lára àwọn nǹkan tí bàbá wòlíì sọ ni pé inú àwọn ò dùn wípé àwọn kan wà níbì kan tí wọ́n nílò ìrànlọ́wọ́, táwọn ò bá ṣe, inú àwọn ò lè dùn. Ìdí tá a wá fi ń ká fídíò yìí ni pé tá a bá ń ṣe nǹkan, a máa ń fẹ́ kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kí wọ́n rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀. Ẹ̀kọ́ bẹ̀ yẹn gan ló ṣe pàtàkì. Àti pé kí àwọn ẹlẹ́yinjú àánú tó wà káàkiri àgbáyé kí wọ́n lè mọ̀ pé ibì kan tún wà tó yẹ kí wọ́n nawọ́ sí.
A ṣe máa ń gbọ́ orúkọ wọn lórí rédíò náà ló jẹ́ ká wá sọ̀dọ̀. A ṣe máa ń gbọ́.
So ìdí nìyẹn tá a fi rò pé káka kí àwọn ẹlẹ́yinjú àánú míì lè mọ̀ wípé tí wọ́n bá ti ń ṣoore tẹ́lẹ̀, ó tún sì kù síbì kan tí wọ́n ní láti ṣe sí. Ibẹ̀ la wà. Kí náà borúkọ bíi mà?
Ọmọyẹni Basic Special School.
Ah, bàbá wòlíì.
Inú mi dùn láti rí yín lénìí. Mi ò mọ̀ pé ibì kan wà níbí tí irú àwọn èèyàn mi bí eléyìí ṣì wà. Ìgbà tí láwọn ọjọ́ díẹ̀ sẹ́yìn mo dédé rí lẹ́tà, bóyá ẹ gbọ́ prógámù mi, mo ti mọ ń háwó lórí rédíò Ayéfẹ́lẹ́ ní every week. Ṣùgbọ́n tí mo rí lẹ́tà yẹn, mi tètè kà sí. Mo ní àwọn òwe lélẹ̀, mo lé mi ọ̀gbọ̀n kan wà. Ṣùgbọ́n inú mi dùn láti wà níbí lénìí. Ẹ̀yin ọmọ tí ẹ wà níbí, ẹ mọ́ rora yín pin. Ọlọ́run tí máa ń dáni lóhùn yóò dá yín lóhùn.
Àmín Jésù Kristi.
Ẹ̀ẹ́dọ́ ò láròpin. Kò sí ní tó débẹ̀ dà láyé tá a bá ti ń rora wá sókè, tá a dẹ̀ ń gbàdúrà lórúkọ Ọlọ́run tá a bá mọ̀, á pàpà débi tá a ń lọ. Mo wá bí lénìí láti wá bá yín ṣeré pé ẹ sì ní èèyàn. Bó tilẹ̀ pé láti àìmọye ọdún mi kúkú mọ̀ pé wà ń bí. Ṣùgbọ́n bá mo ti mọ̀ ń sìn, mo fẹ́ fi dá yín lójú pé bùkátà yín ó ti di bùkátà mi.
Àtẹ̀wọ́.
Lẹ́yìn ìgbà yẹn dẹ̀ rèé, màá fẹ́ kí ẹ fojú sí ìwé yín dáadáa, kẹ́ ẹ mọ ìwé, kẹ́ ẹ fojú sí. Tá a bá tẹra mọ́, á pàpà débi à ń lọ. Bẹ́ẹ̀ ṣe jọ́ mi ké yìí, ẹ̀yin ní ògo orílẹ̀-èdè. Kò sí ní tẹ́ ẹ̀ lè dá o, kò sí. Ṣùgbọ́n èmi náà ti wá fira mi jì pé níwọ̀n ìgbà tí Ọlọ́run bá sì ń gbọ́ àdúrà tó sì ń ràn mí lọ́wọ́, àwa náà ò ní fi í sílẹ̀. Mo mọ̀ pé ìjọba wọ́n ń gbìyànjú. Ó tilẹ̀ pé báwọn ọmọ mi sọ fún mi pé àwọn ọmọ tán wà níbí wọ́n lé ní 60. Wọ́n wá ní ọmọ kọ̀ọ̀kan 300 300 ní oúnjẹ.
Àwọn 25 gan ni wọ́n ń tọ́jú.
25 ni wọ́n ń tọ́jú.
25 náà fi dábílẹ̀.
25 tó fi dábílẹ̀
ni. Pé kán máa lọ tọrọ owó. Làá fi di pé ká máa help wọn bẹ́ẹ̀ yẹn, ká máa tó bá fún wa, ká fi máa, ká máa manage, ká fi ná lọ́rọ̀ àwọn èèyàn báyìí pé kán máa ràn wọ́n lọ́wọ́ láti.
Ọlọ́run ó dáhùn sọ̀rọ̀ yìí. Àmọ́ bọ́rọ̀ orílẹ̀-èdè ṣe rí sí, oúnjẹ 300 lè yọ ọmọ kan. Ọmọ kékeré gan tán ẹsẹ̀ bí kò lè yó débi ẹ̀yin àgbàlagbà. Ṣùgbọ́n mo mọ̀ pé ebi ò lè pa yín. Bákan náà, ẹ̀kọ́ yín á mójútó. Tẹ bá dẹ̀ ti ń ṣàṣeyọrí tí ẹ̀ ń parí ń bí, á wo ohun tá a bá lè ṣe. Kan nínú yín wà tí mo ní wá pàdé mi bí lẹ́nìí. Àmọ́ ó ní bí lòun ti parí.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ̀. Àwa la mọ̀ ràn lọ́wọ́, Yunifásitì Èkó ló wà. Unilag ló wà. A mọ̀ ràn lọ́wọ́ tá a mọ̀ wo ohun tá a bá lè ṣe. Bó ṣe wá pè mí lẹ́nìí, àmọ́ á ní mò ń bọ̀ mí lẹ́nìí, ló bá ní, ibi lòun náà ti parí. So mo gbàdúrà pé ìrànlọ́wọ́ ó dìde fún yín.
Ẹ jókòó, mummy.
Ẹ̀yin jókòó, jókòó.
Ọkàn yín ó dẹ̀ balẹ̀. Ẹ̀rọ náà lọ. Mo wá ṣe nǹkan kékeré níwọ̀nba fún bákan náà.
Ẹ pẹ̀lẹ́ mà.
A ti ní àwọn nǹkan kéékèèké tá a ṣe bíi rice báàgì 2 lára pé ẹ bá mọ́ bá mọ́. Bóyá kọ́tà ni ẹ̀wà ẹ̀ máa jẹ́, ara kọ́tà ẹ̀wà. Báàgì iyọ̀ kan. Omi inú ke ó lè jẹ́ fún àwọn tíṣà yín, torí ó lè mọ́ lè kárí yín, but márùn-ún lára. Bákan náà ara iṣu tó pọ̀ díẹ̀. Àwa bá ra òróró bóyá tẹ́ńtẹ́ lítà 2 ní ilé.
20 litres.
20 litres ló jẹ́ tẹ́ńtẹ́ litres. Àwa ra báàgì àpò gàrí ńlá kan fún yín. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Ọlọ́run, a ní gbàgbé yín.
Thank you, sir.
Àwọn tá a bá lè ṣe lẹ́yìn ìgbà náà, màá fi 100,000 lẹ̀. Ààyè ọjọ́ tí ààyè sì ń bọ̀ tí màá wá bá ẹ ṣe dáadáa. Èmi yìí àìsàn kò bí kan ni ká tó gba bí wá. Ṣùgbọ́n n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ rí, ẹ fojú sí ìwé yín.
Okay, sir.
N tẹ́ ẹ bá nílò níbi ìwé yín, a mọ wọ́nà bá sì máa ṣe. N tó lọ rán mi ni pé gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó, torí ẹni tó kù díẹ̀ káàtó lèmi náà, nípa ibi wọn bí a sí, nípa òbí tá a ní, nípa ogun tó ti sọ wá di èrò ẹ̀yìn pátápátá. Ṣùgbọ́n ń gbọ́ Ọlọ́run ló ń dé, ló wá ní òun fẹ́ fi ọ́ sáàyè. Ààyè tó dẹ̀ fi mí sí ni pé mò ń jẹ́ aṣojú Ọlọ́run sí àwọn ènìyàn. Mi ò ń ṣe business, mi ò ń tajà, but Ọlọ́run gbàdúrà mi lórí àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé. Ìyẹn ni Ọlọ́run fi ràn mí lọ́wọ́. Nínú ìrànlọ́wọ́ yẹn làwa náà ti mú jáde fún yín pé kílẹ̀kùn ọmọ tì fún àwọn tó ń ṣe fún wa tí àdúrà wa ń gbà lórí wọn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé ìgbà míì tẹ́ bá dẹ̀ ti kàwé yín tán tó yẹ kẹ́ lọ yunifásitì, ẹ ṣáà máa gbàdúrà, á tọ́jú yín tẹ́ bá ti fẹ́ kàwé. Tí ò bá dẹ̀ fẹ́ kàwé pọ̀ ní tó fẹ́ kọ́ṣẹ́ náà ó lè kọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ dáa gan. Tẹ́ bá kàwé yóò ràn yín lọ́wọ́. Ìbùkún Ọlọ́run wáyé lórúkọ Jésù. Arákùnrin wa tó ti wà ní yunifásitì, kí ló ṣẹlẹ̀? Ó yá súnmọ́ bí ó ti ń pè mí láti ṣe mẹ́ta. Ó ti ń pè mí. Kí ló báwo ni wàá yù? Ní last time.
Bẹ́ẹ̀ tí mo ẹ̀ṣẹ̀ get admission.
Ẹ̀gbá yẹn láràn lọ́wọ́ ń gbà yẹn.
So wọ́n wá ní kí n tí ń padà lọ bá pé òkú máa ṣe padà lọ.
Bó ṣe padà Ní bílẹ̀nì now.
Wọ́n wá ní pé kí wọ́n á pàdé yìí.
Kí ni tó kù tó ní ìdìbà?
Gbogbo ẹ̀ báyẹn owó náà ni.
Kí ni owó kíni àti èlò?
Owó hostel àti half payment tuition fees tó ṣẹ́kù. Mo ti san half.
Èlò ló wá jẹ́?
Owó hostel is 43,000. So owó school fees is 80, but mo sọ fún pé mo ní bí 60 plus lọ́wọ́, so jẹ́ 63. Dẹ̀ kò dẹ̀ tún mọ́ àwọn expenses kọ̀ọ̀kan tí màá tún ṣe.
Àwọn nǹkan mi wà fẹ́ pé wàá pè mí tí a máa yanjú, but n tó máa tètè jọ wọ school báyìí, èlò gbogbo ẹ̀ jẹ́?
Gbogbo ẹ̀ báyìí tí máa ṣe ó jẹ́ 70 báyìí.
70,000.
Àwọn receipt tí mo dẹ̀ ti san ní.
Ó ti kúrò, ó ti kó gbogbo òwe yẹn wá ń fún mi, ó ti send ẹ̀ sí mi ní WhatsApp.
Tẹ́lẹ̀ Ìlọ ẹni ká pé ìtàn yẹn kò sí kó gbogbo ẹ̀ fún mi.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àkọsọ̀ mi tèmi fún mọ́mì. Mọ́mì, lórúkọ àwọn ọmọ yìí, 100,000 ní 50,000 méjì ló wà. Hallelujah. Ẹ wàá padà léèwé ẹ, àwọn nǹkan tí o bá nílò Ẹ pé ìwọ náà kàn tiẹ̀ gbìyànjú pẹ̀lú tó lè rí 70,000 rè.
Alright, sir.
So ẹ fojú sí ìwé yín. Tẹ́ ẹ bá ti wọ yunifásitì, tẹ́ ẹ bá ti wọ yunifásitì, tẹ́ ẹ dẹ̀ ṣe dáadáa, tẹ́ ẹ ṣe dáadáa, A máa tọ́jú yín.
Wà fún yín.
Ẹ wọ́n sọ, àwọn mọ́mì sọ pé wọ́n ní ìdí àwọn kankan, ẹni tó fi ń kàwé.
Kí làwọn ìpèníjà tí ẹni ní bíbí?
Ẹni tó fi ń kàwé.
A sọ ẹ nígbà tí daddy pé láàárọ̀, mo ní some of them, wọn ní àwọn tape recorder tí wọ́n fi ń record ní class. Dẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ wa gan, wọn ní typewriter. Typewriter yẹn dẹ̀ rèé, wọ́n máa ń lò ní primary school ni wọ́n máa ń lò, secondary school, bí wọ́n dé higher institution náà òun ni wọ́n máa ń lò, because kì í ṣe gbogbo èèyàn ló lè ka n tá à ń fi ọwọ́ kọ. Dẹ́ wọ́n dẹ̀ tún nídìí Marburg. Marburg yẹn, bóyá Marburg yẹn bíi slate báwo la fi máa ń braille, ó la fi máa ń braille láìsí máa kò sí nǹkan tí a lè dá ṣe.
Ok, ẹni tó máa ṣe ni pé àwọn nǹkan ẹ bá tó ọmọ yẹn bá wọlé, àwọn tó ti wọlé yẹn, ẹ jẹ́ á mọ iye nọ́mbà wọn tó ti yé yín. Àwọn tí wọ́n nílò tó ń fi kọ̀wé tàbí tó ń fi gbọ́, ẹ jẹ́ á mọ mélòó ni.
Gbogbo yẹn á wà nínú lẹ́tà tuntun tí ẹ máa send.
So ẹ send yẹn sí a. Tẹ bá ti send, a máa wá solution sí. Àwọn tó yẹ pé 12,000 ló sì dá wọn dúró tó ń fi tí wọ́n school, ẹ jẹ́ á mọ̀. Àwọn tó dẹ̀, àwọn tó ń so oúnjẹ fún wọn náà, á wo ìrànlọ́wọ́ tá a bá lè ṣe. Ẹ mo mọ̀ pé bá a ṣe ń sọ yìí, àwọn ẹlẹ́yinjú àánú náà ń gbọ́. Ẹ lè dédé rí wọn, wọ́n lè wá bí wọ́n lè lo bàbá yìí pé kán wá ràn wọ́n lọ́wọ́. So mo lè gbàdúrà pé ilẹ̀kùn àánú yóò sì fún gbogbo yín lágbára. Á wo tá a bá tún lè ṣe, àwọn aṣọ tẹ bá lè máa wọ̀, because n tó wà níbẹ̀ ni pé mo ṣàkíyèsí kinní kan nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. Àwọn tí ojú ń dùn ẹ̀, tí wọ́n ní ìlera àìsójú ẹ̀, àwọn ni Ọlọ́run kọ́kọ́ rán mi sípa, because mo believe pé àwọn tán bá ń tọ́jú wọn, àwọn lójú wọn. Àwọn Ọlọ́run kọ́kọ́ rán mi sí. Mo so ní ìgbẹ́kẹ̀lé lórí wọn. Mo dẹ̀ mọ́ ń gbìyànjú pé káwọn tá a bá lè ṣe láti gbàdá rẹ̀ tí ń ṣe, Ọlọ́run ń dà ń sí i, ó ń jẹ́ kádùá ọ̀gbà, because ojú tá a fi ń rìnà bí wòlíì, Ọlọ́run ló fún wa. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọn ò ríran nípa tara, a gbọ́dọ̀ wo tá a bá lè ṣe lórí wọn. Mo mọ rírì yín, mo dẹ̀ mọ̀ pé ọmọ alálùbáríkà ni. Ó mọ ń ká wa lójú, ó mọ ń ká wa lálẹ́ ni pé àwọn tán ní irú ìpèníjà bí eléyìí, tán lówó lórílẹ̀‐èdè, wọn ò rántí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé ebi ò lè pa mọ́ látòní lọ. Àwọn ẹlẹ́yinjú àánú wọn á dìde nítorí yín. Èmi fúnra mi, gbogbo tó lọ́n bá fún wa, á máa ṣe fún yín. And then tí iléèwé ó fi dùn ṣe, tí ó fi dùn lọ fún yín, ìgbà yẹn tá yóò fi dùn gbé fún yín, àtàwọn tẹ́yìn wọ́n bá ń ṣe, táwọn tán jẹ́ olùkọ́ yín àti àwọn tí wọ́n ń dáná. Mo dẹ̀ gbàdúrà pé àánú Ọlọ́run ó dìde fún wa. Bọ́rọ̀ orílẹ̀-èdè ṣe rí ni nígbà mìíràn, fún àpẹẹrẹ báyìí, èèyàn 25, ìjọba lè bọ́ mọ̀ pé ẹ ti ju 25 lọ, because ẹ lè lọ bá governor. Ó lè jẹ́ pé ní táwọn sọ yìí náà ni ó mú governor débí tí ó wà béèrè challenges tẹ ní. Kì í sáwọn alábàá sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n lè bá sọ̀rọ̀ lè rí Àwọn nǹkan wọ̀nyí. So because kì í ṣe gbogbo ẹ̀ ni ó lè mọ̀, ọ̀pọ̀ nǹkan ni ò lè mọ̀. Àwọn agbẹnusọ tán bá sọ fún wọn, wọn ò lè mọ tí ń lọ bí. So Ọlọ́run àánú yóò dìde fúnra lọ́wọ́ yín.
Àmín Jésù.
Mo dẹ̀ gbàdúrà pé wọ́n bá yẹ pé ẹlòmíì wà tó yẹ pé ó lè jẹ́ pé ìpèníjà ẹ̀, ó lè jẹ́ pé àtọ̀dọ̀ èṣù ni, gbogbo ṣé èṣù yẹn Ọlọ́run ó bàjẹ́.
Àmín Jésù Kristi.
Ẹ̀yin tí Ọlọ́run tí ó gbèdé tẹ́ ríran, ẹ sì wà mí, ẹ sì ríran lórúkọ ẹ̀. Ìrànlọ́wọ́ ó dìde fún yín. Ẹ ìṣalágbe, ẹ mọ́ ronú agbe mọ́rọ̀ ayé yín. Bẹ́ẹ̀ ló bí àwọn kan wà tán lè ṣòbí fún yín. Ẹ mọ́ ronú, ẹ ronú pé ẹ fẹ́ jẹ́yàn, èyí náà fẹ́ sin nǹkan ká ẹ jẹ́yàn. Gbogbo yín lẹ́dẹ̀ jẹ́yàn lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ní ìkànnì Yorùbá Gidi TV, níbi tí a ti láfojúsùn pé kí ìkànnì wa kó jẹ́ oyin sẹ́nu gbogbo aráyé, pàápàá jùlọ àwọn aláìlẹ́nìkan. Bá a ti ń lọ káàkiri nínú ìrìn àjò láti dẹ́rìn pẹ̀kẹ́ àwọn tí wọ́n ń soríkọ́, tí wọ́n ń bọkàn jẹ́, kí wọ́n lè di aláyọ̀. Òun náà ni bàbá wòlíì Àìkọrẹ ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìkànnì Yorùbá Gidi TV léyìí tí a fi wà níbí lónìí. A wá rọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú míì káàkiri orílẹ̀-èdè àgbáyé tó bá wù yín tẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀ láti máa nawọ́ sáwọn aláìní, láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, nítorí pé ẹnikẹ́ni tí wọ́n bá lè ràn lọ́wọ́ lónìí ó ń lẹ́nìkejì ẹ̀, ò ṣe tọ́jú ẹ̀. Bàbá wòlíì Àìkọrẹ, lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ púpọ̀ fún ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, èyí tó mú kí inú tàwa máa dùn. A sì mọ̀ pé ọ̀pọ̀ èèyàn míì bẹ́ẹ̀ ló ní irú inú dídùn sírú ìgbésẹ̀ báyìí èyí tẹ́ ń gbé. Kí ni tó kí ló ń tó sọ sí yín lọ́kàn tẹ́ fi wò wípé lẹ́yìn ìgbà tẹ́ gba lẹ́tà yìí wípé àfi dandan kẹ́ ẹ ṣe é lénìí?
Ntọ́lọ́run pè mí sí ni. Nígbà mìíràn àwọn kan máa ń sọ pé Ọlọ́run pè àwọn pé káwọn máa gbàdúrà láìsí ìnáwó síta. Tí Jésù torí ẹ̀ wá sáyé ni àánú. Ó ní bí àwọn èèyàn bá rí sí àmì àti iṣẹ́ ìyanu, wọn ò ní gbàgbọ́. But àánú ṣíṣe ó ní ìdá àdúrà tí Ọlọ́run pọ́nlé tó bọ̀wọ̀ fún jù. Because n tá a rán wá ṣe ni pé kó wá ṣàánú wa, kó wá gbà wá. Ìgbà tó dẹ̀ dé náà, àánú yìí náà ló wá ṣe wá. So ìpè tọ́lọ́run pè mí ni pé níwọ̀n ìgbà tí tó bá ń gbàdúrà fáwọn èèyàn nítòsí àti lọ́nà jíjìn, tọ́lọ́run dẹ̀ ń dá àdúrà wọn tí wọ́n rántí tiẹ̀ náà, máa nawọ́ ẹ̀ síta. Kì í ṣe pé níní púpọ̀, ṣùgbọ́n mo ní ayọ̀ ọkàn láti ṣe, torí mo mọ̀ pé ìdáhùn àdúrà mi ni. Tí n bá ṣàánú gbogbo àwọn tí mò ń gbàdúrà fún, tàbí tán ẹ̀sẹ̀ bá ń pàdé, tàbí àwọn tó ń bá mi pàdé, tàbí àwọn tó ń bá mi pàdé tẹ́lẹ̀, ilẹ̀kùn àánú tó ṣí fún wọn. So torí ẹ̀ ni mo ṣe yan àánú ṣíṣe láàyò. Ibi kejì tá a délé ni rè. Ẹ̀ẹ́dì tí mo dẹ̀ fi máa ń ṣe, mo jẹ́ ẹni tó máa ń listen sóhun Ọlọ́run. And then tá a bá ṣe inú ayé nìkan náà ló náà máa rántí bàbá lọ tán. Ṣùgbọ́n tá a bá lè ṣe ká ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ẹlẹ́yinjú àánú, ẹ rántí àwọn ọmọ yìí. Ìbàdàn náà wà ní oríta péré. Ṣùgbọ́n tẹ bá mọ̀ pé kò sẹ́ni tẹ́ fẹ́ rán sí wọn, ẹ lè rán bàbá Fásùgbà sí wọn. Èmi ò ń ṣe wòlíì tí ń bá yàn tọrọ. Àwọn kan wọ Ọlọ́run pè wọ́n síbẹ̀, but èmi mi ò gbà pé ẹ nínú tí ntẹ́mi wà áfítà ni kí n gbàdúrà fáwọn ẹ̀ kílẹ̀kùn sí. Tílẹ̀kùn bá sí, inú tán bá fún mi kí n fi tọrẹ. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá rò pé mo ní lọ́kàn láti ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ yìí, ẹ pé bàbá Fásùgbà, ẹ fi ṣọwọ́ sí wọn, wọ́n wà sí bó ṣe yẹ kán ṣe. Èmi ò fẹ́ bẹ́ẹ̀ nìkan kan gbowó. Ntẹ́mi fẹ́ ní kẹ́ ẹ pè mí kí n gbàdúrà fún yín. Tílẹ̀kùn bá ti ṣí fún yín, nínú tẹ́ ẹ bá ṣe, màá náwó ẹ̀ síta fáwọn èèyàn. So mo gbàgbọ́ nù dá àdúrà, mo gbàgbọ́ nù kílẹ̀kùn sí fún yàn. Gbogbo ń tá a dà àti ń tá a jẹ́ láyé, ilẹ̀kùn tó ń ṣí fáwọn èèyàn ni. Mo dẹ̀ gbàdúrà pé ilẹ̀kùn àánú ó ṣí fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, gbogbo ẹ̀yin tó ń fọmọ́ dà láàmú, tó ń fọmọ́ yọ lẹ́nu, tó ń fọmọ́ pọ́n lójú, torí pé ẹ wo ètò yìí, Ọlọ́run ó yanjú ọ̀rọ̀ ọmọ yín lórúkọ Jésù. Gbogbo ègún ìdílé àti ogun amúnisìn, Olúwa ó bàjẹ́ lórí ayé yín. Ẹ ṣé.
Bákan náà, ẹ jẹ́ kí n fàsìkò yìí tún dúpẹ́ lọ́wọ́ yín, nítorí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a bẹ̀rẹ̀ àwọn ètò yìí, bí ẹ bá ń ṣerú àwọn ìrànlọ́wọ́ báyìí tá a bá la fẹ́ yà yín fídíò, Ẹ mọ yàrí tán pé ò fẹ́ wípé kó má dàbí pé ẹ̀ ń ṣe àṣehàn. Ṣùgbọ́n inú mi dùn pé nígbẹ̀yìngbẹ́yín àlàyé ọ̀rọ̀ mi ó yé yín pé kò túmọ̀ sí àṣehàn láti fi jẹ́ káwọn èèyàn kí wọ́n tún kẹ́kọ̀ọ́ ni. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tẹ́ fi sílẹ̀ pé ká lè ya fídíò yìí léyìí tó jẹ́ àǹfààní fáwọn míì, tí ó tún jẹ́ káwọn ẹlẹ́yinjú àánú míì mọ̀ wípé àwọn kan wà níbì kan tí wọ́n nílò ìrànlọ́wọ́. Tó o bá lòun ṣoore, tó o bá tí ì débí, mo sọ lẹ́ẹ̀kan, kò tí ì pé ṣe é dọ̀dọ̀ tiwọn náà. Wọ́n ní ìpèníjà ojú, wọ́n nílò ìrànlọ́wọ́ rẹ. O lè ṣe é, ṣe é, ṣe é re. Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa.
Ṣé tó kúrò kọ́ dúpẹ́ tí o fẹ́.
775561. Fásùgbà. All right.
Ọ̀yá.
Pẹ̀lẹ́ mà. Yes, ma. Kí lorúkọ yín mà? Ok, Túnlé Fásùgbà lorúkọ mi. Àwọn ìpèníjà wo lẹ ní?
Ìpèníjà ẹsẹ̀.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ láti èyí 1.5 years plus. Ní mo gbọ́ wípé mo àìsàn polio.
Polio.
Ní 1980s. So òun ló fa ẹsẹ̀ mi lè fi rìn dáadáa. Mo máa ń fi ọwọ́ support. Ìgbà tó di ìgbà tó yá táwọn òbí mi yìí ní ṣéńjì lọ́wọ́, wọ́n wá láti Ìjẹ̀bú Òde la wà. Wọ́n wá máa ń gba, wọ́n gba bàtà fún mi ní Jericho rí.
Ibo ló ń jẹ́ Jericho?
Hospital Jericho ní Ìbàdàn. But mo ti lo bàtà láti JSS 3 last, kò sí owó àti gbà mọ́, tó ṣàgbára mọ́. Àtìgbà yẹn ọwọ́ mi ni mo fi ń rìn. Gbogbo ìpèníjà yìí ló wá jẹ́ kí gbogbo pé bí ẹsẹ̀ ṣe ń dùn mí títí títí tí mo fi dàgbà wọ 30 plus, 37 plus, kò sí olùrànlọ́wọ́ kankan. Mo tiraka, mo lọ school Poly Ìbàdàn. Wọ́n rán mi, but àwọn òbí náà ti dàgbà, kò ságbára kankan mọ́. Mo ṣáà tún wò pé mi fẹ́ ṣalágbe máa beg káàkiri pé kí n lè ríṣẹ́ pẹ̀lú ìpèníjà yìí, wọn ò fún mi níṣẹ́. Ṣùgbọ́n ibì kan tí mo ti wá ń ṣiṣẹ́, mo bá ọ̀gá mi ṣiṣẹ́ bágà.
Ok, ẹ máa ń POS.
POS.
Báyọ̀ gbowó.
Títí títí di last year tí ó fi fold up, tí wọ́n fi close down bẹ̀. Kó tó close down bẹ̀, mo tiraka ẹ̀ mọ̀ pẹ̀lú ìpèníjà, kò sí ọkùnrin tó fẹ́ dúró, tó fẹ́ fẹ́ mi. So mo tiraka tiraka, ẹni tí mo bí ọmọ tí mo bí rẹ̀. Mo try láti lóyún pé kí èmi náà ti lè nípa láyé. Kì í ṣe pé ẹnìyẹn fẹ́ fẹ́ mi gangan, ó kàn mistake kan ṣẹlẹ̀ náà ni tí mo fi bí ọmọ yìí. Ṣùgbọ́n ìpèníjà kò wá sí àti jẹ àti mu, because kò sí iṣẹ́, kò sí anything, kò sí owó àti tajà. Pé torí mo fẹ́ kọ́ ọmọ mi kó jẹ́ èèyàn láyé, láti máa rán lọ school, láti máa jẹun, láti máa sanwó ilé, kò sí help.
Ok, tí n bá gbọ́ yín yé ńsìn, priority yín báyìí ni ọmọ yìí.
Bẹ́ẹ̀ àti ọjà tí kí n tiẹ̀ rí nǹkan torí màá máa fún lóúnjẹ jẹ.
Ẹ gbà pé tẹ́ bá níṣẹ́ gidi lọ́wọ́, ẹ máa lè mójútó ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni, àbí tí n bá rí owó tajà. Pé tí n bá rí owó tajà.
Tẹ́ bá rówó tajà. Bí èlò, ok, kí ni level education yín?
ND.
ND, ND, ok. Now, tí ẹ bá fẹ́ ṣe business ẹ, bí èlò lẹ̀ ń wò pé tẹ́ bá ti rí iye báyìí, pé minimum iye báyìí, ẹ máa ti bẹ̀rẹ̀ business?
Bí Nàìjíríà ṣe rí nísìnyí, mò ń wò pé bí a ti bá rí bí 500,000 láti gba ṣọ́ọ̀bù, ra ọjà síbẹ̀, bóyá mo lè bẹ̀rẹ̀ láti bẹ̀. Mò ń lérò gbà yẹn.
Ok, mo gbàgbọ́ pé ẹ ó rí àánú gbà láti wákàtí yìí lọ. Bàbá wòlíì Àìkọrẹ náà wà níbí. Bàbá wòlíì, kí lẹ fẹ́ ṣe fún kó tó di pé màá nà sí gbogbo àgbáyé? Gbogbo àgbáyé, ẹ̀yin náà ń wò báyìí, màá gba account number yín. A lè fi síta káwọn èèyàn send owó sí account yẹn fúnra wọn directly. Ṣùgbọ́n bàbá wòlíì, kí ni ẹ ń wò pé ẹ lè ṣe?
Inú mi dùn láti bá yín pàdé lórí ọjọ́ òní. Mo gbàdúrà pé àánú dìde fún yín.
Kò sí ní tó dé báyàn tó jópin èèyàn. Ìgbàkigbà tí ìpèníjà bá dé, ó máa ń súnyàn síwájú tá a bá lè gbàdúrà, tá a bá dẹ̀ lè gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ má rora yín pin, ẹ dẹ̀ gbà pé ẹ sì lè dìde, ẹ lè jẹ́yàn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo fẹ́ ta yín lẹ́bùn ₦150,000 ní èní. So eléyìí 100,000 ní hundred, 1,000 yìí, eléyìí 50,000 ní.
Ṣé ẹ gbé báàgì wá báyìí?
So ni mo fi ta yín lọ́rẹ.
Ọlọ́run náà ni wọ́n ní.
Ẹ lọ, ẹ má sunkún.
Ẹ má sunkún.
Ẹ lọ wo nǹkan tẹ́ lè fi bó lẹ sì fẹ́ ṣe.
Tẹ́ lè fi bẹ̀rẹ̀ ná.
Tẹ́ lè fi bẹ̀rẹ̀. Ẹ bóyá á jẹ́ àmúnú ilé, rọwọ́ school ọmọ, ẹ wo ohun tẹ́ bá lè ṣe. So á wàá wo kí la máa tún ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run ní fi í lẹ̀. Àánú ó dẹ̀ dìde fún yín. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, orúkọ yín lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ mọ account number yín lórí? Ok. Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹnikẹ́ni tí wọ́n bá lágbára láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́nìkejì ẹ tọ́jú ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ náwó ìrànlọ́wọ́ fún Sister Bukola. Wọ́n ní ọmọ tí wọ́n ń tọ́jú. Bí ìlú ṣe rí báyìí, wọ́n nílò iṣẹ́ tara tiwọn. Kán wà self-employed fúnra wọn. Ìwọ náà lè ràn wọ́n lọ́wọ́. Bó jẹ́ ₦500,000 ló lágbára, bó jẹ́ ₦5,000 ló lágbára, bó jẹ́ ₦1 million ló lágbára, iye kíye tó bá lágbára láti fi ṣèrànlọ́wọ́ fún wọn. Wọ́n á pe account number wọn sìn. Ẹ send iye tẹ́ bá lágbára sí wọn fún business kí wọ́n lè bẹ̀rẹ̀ okòwò wọn. Ṣé ẹ sì mọ̀ pé táwa bá ń nawọ́ ìrànlọ́wọ́ sáwọn èèyàn níkànnì Yorùbá Gidi TV, a kì í kàn dá wọn dá. A máa ń wò pé ṣé tẹ̀síwájú ń bá ayé wọn. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, èmi àti bàbá wòlíì náà ti lọ níbi oṣù kan sẹ́yìn báyìí. A ò fi wọ́n sílẹ̀ látọjọ́ yẹn, à ń padà lọ mójútó báwo ni business wọn, báwo ni. So ẹ fọkàn balẹ̀, bẹ́ẹ̀ bá send owó sí wọn, gbogbo ìtẹ̀síwájú tó bá ń dé, wọ́n á máa fi tó wa létí, àwa náà máa fi ojú yín rí. Ẹ pè account number yín fáwọn èèyàn.
Zero.
Kí lorúkọ báǹkì yẹn?
GTB.
Ok.
0136320543.
Ẹ farabalẹ̀ pé account number yẹn lẹ́ẹ̀kan sí i.
0136320543.
GT Bank.
Bank, Ọládòyìnbó Olúwakẹ́mi.
Orúkọ tí yóò gbé wá ní Ọládòyìnbó Olúwakẹ́mi Dorcas.
Dorcas.
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ send owó yìí, ẹ má send owó sí wrong account number. Account number tí wọ́n pè yẹn ní kẹ́ ẹ send ẹ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ send ẹ̀, ó máa gbé orúkọ kan wá. Orúkọ wo ló máa gbé wá? Ọládòyìnbó Olúwakẹ́mi Dorcas lórúkọ tó máa gbé wá. Ẹ rí dájú pé ẹ rí orúkọ yẹn kẹ́ ẹ tó send owó. Orúkọ yẹn gan-an lẹ máa send owó yẹn sí. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe é, àwọn òkúkú mọ̀ yín, ẹ̀yin náà ẹ ò sì mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ṣe ń ṣe é ní kọ̀kọ̀, Ọlọ́run á máa sọ fún yín ní gbangba. Ẹ jẹ́ ká bọ́ sórí ọ̀rọ̀ àwọn.
Ẹ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ daddy, ẹ wọ́n bọ̀.
Ẹ̀yà Samuel Ayọ̀lá pápápá.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ daddy.
Kò tó wà wájú.
Báyọ̀.
On behalf of me and my colleagues, we say thank you to you in every aspect for what you done for us in this place, in Omoyeni Basic Special School. So I really adúpẹ́ gan lọ́wọ́ àwọn bàbá wa wòlíì Àìkọrẹ. Ọlọ́run á túbọ̀ máa tẹ̀síwájú, Ọlọ́run á túbọ̀ máa tẹ̀ wọ́n síwájú. Iwájú iwájú lọ̀pọ̀ ibi tí ré sí, òkè òkè báyìí lẹ mú ro sí, òkè òkè báyìí ni odò, iwájú iwájú báyìí lodò ń ṣàn lọ, odò kì í ṣàn kó bojú wẹ̀yìn. Lágbára Ọlọ́run ọba, ọlá yín ò ní padà sí. Gbogbo ẹni tó bá robi sí yín, bí ìgbín bá ṣọ àfàyẹ kó, bí ìjàpá bá ṣọ àfàyẹ kó, ọwọ́ gẹ̀dẹ̀ bá gbé lọ́jọ́ sí ara rẹ̀, kò sí bó ṣe lè wù kó jẹ́. Lágbára Ọlọ́run ọba, wọn ò ní bẹ́ yín lórí. Ọlá yín á máa ròkè lágbára Ọlọ́run. On behalf of me and my colleagues, we say thank you to you, my prophet, our daddy, Prophet Ayikore, says thank you to you. Bye. Thank you.
Ayọ̀ọ́lá Sàmú.
Oya, oya, Tóbi, oya, oya. Oya.
Ìwọ ló wà ní yunifásitì.
Unilag bẹ̀rẹ̀ sí. Ṣé kí n bẹ̀rẹ̀ sí?
Oya, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Yeah, good evening all. My name is Oluwatobi David Ajiboye. First and foremost, I want to appreciate our indefatigable man of God in person of Prophet Reuben Aikore for paying us a visit here to Omoyeni Basic Special School, which was my former primary and secondary school before, because I'm one of their students. And I was favored this evening by paying my tuition fees because he has been helping me when I got admission to University of Lagos. And I want to use this moment to appreciate him for his heart kind, because he's a man of God that so loved, that so loved giving, because he's a man of a good-hearted man. So for this moment, we are appreciating him and we pray for him that may the Lord continue to uphold him in Jesus' name. You will never fall in Jesus' name. We so much appreciate you, sir. Thank you so much, sir.
Tó Ẹ Yorùbá bọ̀, wọ́n ní yẹniyẹni kẹ́ni lè ṣe mí. Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí ni tó mọ́jú tó rọ́pò èèyàn ní ọwọ́ bí tá a wà. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá alálùbáríkà, bàbá alàgbà Reuben Àìkọrẹ tí Ọlọ́run lò fún iṣẹ́ rere àti iṣẹ́ ìyanu rẹ̀ nínú ọgbà yìí lónìí.
Reuben
A gbàdúrà pé lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Elédùmarè, ẹ̀mí yóò gùn, ẹ pẹ́ láyé, ẹ sì tún pọ̀ láàárọ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Nǹkan kò ní ṣe yín o, nǹkan kò ní ṣẹ̀mí yín. Ẹ bá àbá tiẹ̀ rí yín rí àti rí iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe lórí
We are feeling it. We can feel it.
káàkiri ṣá. Ẹ má jẹ́ sọ pé lórí Ọpẹ́yẹmí nìkan, káàkiri ṣá, a ti rí ibi tí Ọlọ́run ti ń lò yín. Ọlọ́run tó wá ń lò yín fógo rẹ̀ kò ní padà lẹ́yìn yín lágbára Ọlọ́run. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé àwùjọ kan ò lè dàgbà kọjá ipá àti ipa àwọn èèyàn àwùjọ bẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, lára àwọn èèyàn àwùjọ náà làwọn àkàndá wà, bẹ́ẹ̀ la ò ṣe é ta dànù. Bẹ́ẹ̀ sì lọ́pọ̀lọpọ̀ àkàndá náà ní ọ̀pọ̀lọpọ̀ ipa àti ipá tá a lè kó láti mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá àwùjọ wa. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní àìrìn súnmọ́ ní báyìí ìlà àmọ̀ sí ẹni. Tẹ́ ẹ bá rìn súnmọ́ wa lẹ́ẹ̀mọ̀ nǹkan táwa àkàndá ẹ̀dá tá a lè dánwò lára. Ẹ ṣeun gan. God bless you, sir. Muiz ọmọ ológun ló kọ mi.
Ọmọ ológun mẹ́yìn lọ.
Sọ̀rọ̀sọ̀rọ̀ ilé máa jẹ́ o.
Bẹ́ẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ gangan ni sir, ó máa ń present ní Solution FM.
Ó ti parí.
That's great. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé, "Ah, I like his voice. Ah, I love his voice." I mean, I love your voice.
Thank you, sir.
Ẹ ní ohùn ẹ, ohùn arin kẹ́kẹ́, ohùn tó dùn ni, kò ní kan, kò ní dìtẹ̀ fún.
Amen.
Mo tún ṣe ń gbóhùn ẹ̀, mo rí i pé a sì lọ́pọ̀ nǹkan tá a jọ ṣe papọ̀.
Bẹ́ẹ̀ olójẹ́ ń gbaná.
Ọmọọṣẹ́ Jíbọ́lá Akínyẹ̀fà ni.
Ok, ah, èèyàn mi dáadáa ni Bọ̀dá Jíbọ́lá. That's great. Ó máa wù mí ká dé ibi tí wọ́n ti ń dáná oúnjẹ.
Broadcasting voice. Ah! Broadcasting voice.
Mi ò ní lè ya iná yẹn àbí? Ẹ lè yà. Ok. Ok, wọ́n ti ń dáná fún wọn rèé. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ ó rí i pé náà igi ni wọ́n fi ń dáná oúnjẹ fún wọn nítorí pé kò sí gas cooker. Èmi sì lérò pé iná igi kọ́ ló yẹ kí wọ́n máa lò níbí nítorí àkóbá tí èéfín iná igi á fà fún wọn. Ṣùgbọ́n a ó gbọ́rọ̀ lẹ́nu wọn. Mọ́mì,
Ẹ máa bọ̀ ń ta mà ẹ wá jẹ́rìí ọ̀rọ̀.
Ti jáde.
Mọ́mì wa, yes ma. Ẹ kú iṣẹ́ náà o. Iṣẹ́ Olúwa lẹ̀ ń ṣe.
Ẹ̀wà tí wọ́n á jẹ lálẹ́ òní wọ́n sè.
Ok, oúnjẹ alẹ́ lẹ̀ ń sè.
Oúnjẹ alẹ́, wọ́n ti jẹun ọ̀sán.
Ẹ̀mí lè máa ń dáná lójúmọ́?
Ẹ̀mẹ́ta ni.
Ẹ̀mẹ́ta.
I don't know I was.
Ẹ máa ń ṣe night náà.
Wọ́n sùn bí yìí, wọ́n á sùn tì wọ́n.
Ẹ máa ń sùn.
Wọ́n á sùn, wọn ní lọlé.
Láti lè tọ́jú wọn.
Àwọn kò sùn, àwọn kan máa lọlé, wọ́n shift ẹ̀ fúnra wọn ní but ilé wọn ti jìn jù. Ààrẹ tó ń gbólódó, Ààrẹ tó ń gbọ́ ìṣáájú Amúlòkó láì gbà ju 15,000 lọ.
Gbẹ̀dá.
Wọ́n ṣàǹfọ̀rìtì pé gọ́ọ̀mẹ̀ntì máa ṣe, ẹlòmíì ti lo 10 years nínú wọn, ẹlòmíì ti lo ẹ̀.
Láti last 18 years gan. Èmi 18 22.
So wọ́n ṣàǹforìtì forìtì, asátùn máa ń bá wọn sọ̀rọ̀ ni. Wọ́n ní owó yìí ò ká nǹkan kan, kò kówó mọ́tò àwọn débi kínní. Ẹ mọ̀ faradà náà ni o, títí tíjọba ò fi dá wa lóhùn.
Kí lorúkọ yín mà?
Mrs. DK.
Ó ti tọ́dún mélòó tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ wọn?
2006 mo ti wà níbí.
Èló ni salary yín nígbà tí ẹ bẹ̀rẹ̀?
Gbogbo ìgbà náà 5,000 là ń gbà.
Ṣé àfikún dé bá rárá rí?
Ẹ àfikún dé bàbẹ̀ tí ó ti tó almost going to 10 years gan now ló fi wá sọ 15,000.
Ẹ ń gba ₦15,000 láti bí ọdún 10 sẹ́yìn.
Ẹ 10 sẹ́yìn báyìí.
Ọdún kelòó yín rèé tẹ́ ẹ ti wà níbí?
2006 àwọn ṣáà bẹ̀rẹ̀ sí.
17 years bẹ́ẹ̀.
Tá bá ní ká wá kà á, bí ọdún 17, 17 years in service, in this service, ní lẹ́nu iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀yin kọ́ mummy?
Mrs. Fásànyà lórúkọ tèmi.
Ọdún kelòó rèé?
2008 lèmi nígbà yẹn.
2008 lẹ wà níbí láti débí. Èló lẹ́yìn náà ń gbà?
The same thing la jọ ń gbà.
₦15,000 lóṣù. Mummy wa,
Wọ́n fún wa ní sir 20 years lélẹ̀ fún wa bá wọn bí.
Mrs. Adédòkun lórúkọ tèmi.
ọdún kelòó rèé tẹ́ ti wà níbí?
Ọdún 12 ní tí mo ti dé.
Ọdún 12. 15,000 lẹ ṣì ń gbà títí dòní.
Same salary.
Mummy,
2009, sir.
láti 2009, 15,000 lẹ ṣì ń gbà.
Yes, sir.
Bẹ́ẹ̀ lọmọ ń bẹ ńlé.
Bẹ́ẹ̀.
Àwọn méjì kò tún sí bí o.
Ó tún ká àwọn méjì tí wọ́n sì bí.
Torí we are seven, sir.
Gba off.
Daddy, aláṣẹ lẹ́yìn náà sà.
Àgádà wọ́n máa bá wa tún ọgbà ṣe.
Gardener, okay.
Wọ́n wẹ̀ fọ́ ọmọ.
Ọdún kelòó rèé tẹ́ ti wà níbí?
20 years by this time.
Kí làwọn iṣẹ́ tẹ́ máa ń ṣe níbí láti bí 20 ọdún sẹ́yìn?
Mo máa ń ṣe cleaner, mo dẹ̀ máa ń gé òkú, mo dẹ̀ tún máa ń ṣe security fún ẹnu gate láti ṣiṣẹ́
Wọ́n wẹ̀ fáwọn ọmọ. Àwọn kan náà wà ní church orí seven ni wọ́n.
Èló ni salary yín láti ìgbà yẹn?
5,000 ni mo kọ́kọ́ ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, but láti bí 10 years ní ìsìn ni wọ́n sọ di 15,000.
15,000. 5,000 yẹn lẹ gbà fún bí ọdún 10.
Ni mo gbà fún bí ọdún 10.
Láti bí ọdún 10 sásìkò yìí náà, ẹ tún wá ń gba 15,000 lóṣooṣù.
15,000, bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe rọrùn láti fi gbọ́ bùkátà ilé sí?
Ọ̀rọ̀ o.
Kò rọrùn daddy, kò rọrùn kankan, ṣùgbọ́n a
Àwọn ọ̀gá wa gan náà fẹ́ sọ.
Ẹ jẹ́ ká mọ àwọn ìpele, kí làwọn ìpèníjà tẹ́ máa ń bá pàdé gangan?
ń ké p'Ọlọ́run. Àwọn ìpèníjà tí mo bá pàdé ó pọ̀ daddy, torí èyí mi gbọdọ̀ máa kà.
Orí afẹ́fẹ́ la wà.
Torí lórí ọmọ mo ní ìpèníjà.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n
Torí pé school
Wọ́n ní
lásídẹ́ǹtì.
lẹ́nu ọjọ́ mẹ́ta yìí
accident, wọ́n fẹsẹ̀ ṣẹ̀ṣẹ̀ padà
Wọ́n ń bọ̀ bí iṣẹ́ ni.
wọ́n l'accident bí 200,000 làwọn èèyàn bá mi dájọ́ tí mo fi mò ń bọ̀ níbi iṣẹ́ ni.
sí wọ́n bọ̀ níbi iṣẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ bá wọn ṣe ẹsẹ̀ wọn yẹn gan.
₦200 nínú àkáǹtì tí mo tún lè sọ pé mo tún ní bí èèló kan, mo tún gba gbogbo ẹ̀, mo tún fi tọ́jú ẹsẹ̀ yẹn náà ni. Àṣà náà nísìnyí mi tí ẹ ní saving kankan gan, mi ní saving, mi ní nǹkan kan. Saving mi ní nǹkan kan.
Mo fẹ́ kí mummy kan tàbí méjì ó gbẹnu àwọn mummy sọ̀rọ̀. Kí làwọn ìpèníjà tí ẹ ń bá pàdé?
Ẹ ṣé sir. Àwọn ìpèníjà tá a bá pàdé ni pé salary gan kò ká owó jíjẹ débi tá a sanwó school ọmọ, kò ká owó mọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa gan bẹ́ school. Èmi gan ti jókòó nílé báyìí ìgbà tá a rówó school san nínú 15,000 yìí náà ni. So bá tá a dẹ̀ máa ń ṣe both day and night gẹ́gẹ́ bá a ṣe ń ṣàlàyé. Ìbá ti pẹ́ ta ti kúrò bí àwọn mummies wa náà pé a sáà ní sùúrù pé bó pẹ́ bó yá Ọlọ́run ṣe ìyanu. Igi la tún lò, kódà ojú wa gan lè ka Bible gan dáadáa. Bẹ́ẹ̀ làwọn tó kù ojú ń ṣe bàìbàì lórí 15,000 náà.
Gbogbo wa la ti do ní glasses.
Èéfín yẹn ń ṣe àkóbá fún ojú yín.
Ah.
Ìyẹn ń fi hàn wípé wíwá wa síbí yìí lónìí, a tún nílò láti tún wá, láti wá àti láti tún wá, láti máa yanjú àwọn ìpèníjà yìí lọ́kọ̀ọ̀kan èjèèjì. Lónìí yìí, bàbá wòlíì Reuben Àìkọrẹ lọ́lọ́run mí sí láti ran àwọn èèyàn lọ́wọ́ níbí. Mo sì mọ̀ wípé nígbà míì tí màá bá padà wá bí, ó ṣeé ṣe kédùmàrè ti lò wọ́ náà tó ń wò mí láti wá bí. Ó ṣeé ṣe kó o tiẹ̀ ti wá kí n tó débí, kí n débí kí wọ́n sọ fún mi pé àwọn kan mà tún ti wá o. Inú mi á dùn láti gbọ́rú ìròyìn ayọ̀ bẹ́ẹ̀, tàbí pé irú àjọ yín tó jẹ́ àjọ ẹlẹ́yinjú àánú, tẹ́yin bá ń wò mí, bẹ́ẹ̀ ò bá mọ bẹ́ẹ̀ ṣe kàn sí wọn, ẹ lè pè wá ká tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ ó ṣe dé ọ̀dọ̀ wọn níbí. Ìlú Ìbàdàn ni wọ́n wà. Ìwọ̀nba táṣẹ́rẹ́ táṣẹ́rẹ́ yìí, ó lè má ka nǹkan kan lónìí, ṣùgbọ́n ara ẹ̀ náà ni.
Àwọn méje ni wọ́n.
Nígbà míì, ó kọ àwọn méjì kan. Nígbà míì tá ò bá tún padà wá, A mọ̀ wípé yóò tún jù báyìí lọ. Látọ̀dọ̀ tiwa níkànnì Yorùbá Gidi, látọ̀dọ̀ àwọn olólùfẹ́ wa sí yín, àti látọ̀dọ̀ àwọn lájọ lájọ míì tí wọ́n bá láǹfààní láti wo ètò yìí, torí pé ìkànnì Yorùbá Gidi TV, àfojúsùn wa ni pé kó jẹ́ oyin sẹ́nu gbogbo àwọn tó bá ń wo ìkànnì yìí àti àwọn èèyàn tí wọn ò tiẹ̀ mọ̀ pa wà, ṣùgbọ́n táwọn wà níbì kan tí wọ́n nílò ìrànlọ́wọ́. A sì gbà pé bẹ́ẹ̀ ni yóò rí, bẹ́ẹ̀ ni yóò máa rí ìṣòro sí láì. Ẹ ṣé púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Ẹ jọ̀ọ́ sà.
Okay.
Mo tún fẹ́ sọ̀rọ̀ náà bí.
Okay, no problem.
Ẹ̀hẹ̀n, bóyá tí a bá rá láàánú tó tiẹ̀ lè máa bá wa fún wọn ní token mọ́ owó yẹn ní ìparí oṣù, inú wa dùn because àánú wọn máa ń ṣe wá ni. Wọ́n ti máa ń complain jù, àánú wọn máa ń ṣe wá. So àdẹ̀ ni àwa gò lágbára. So àwa la tán máa ń pet wọn pé kí wọ́n ní sùúrù, gbogbo ẹ̀ máa dá, kán máa gbàdúrà, kán máa gbàdúrà. So kọ́lọ́run kó lóyún fún wa.
Ìyanu máa ṣẹlẹ̀. Èmi gan láàrin àsìkò tí mo fi wà ń bí, bí mo ṣe jìnnà sí tó, èéfín yẹn òjòjú mi ó gbádùn. Tó túmọ̀ sí pé ẹni tó bá wá ń dìídì ń dáná yẹn, ah, kì í ṣiṣẹ́ tó rọrùn. Kì í ṣiṣẹ́ tó rọrùn. Ọlọ́run á bá yín gbé òkú pẹ̀lú yín. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú àtẹ̀yin èèyàn mi káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n nílò ìrànlọ́wọ́. Ó lè fi sí ara bùkátà tiẹ̀ náà lóṣooṣù pé iye báyìí ló fẹ́ máa fi support wọn lóṣooṣù. Bí wọ́n bá mú múrí kan wá, bí wọ́n mú iye kan wá, bá a bá kó pọ̀, yóò dòdìdì torí pé èèkàn omi tó tòótó ní dòkun tí dọ̀sà. Ẹ ṣé púpọ̀.
700 naira.
Ní salary tẹ́ gbà.
Ní salary tí mo gbà.
Torí a ti yáwó, 300 naira lèmi gbà lóṣù
tó parí wá ti máa yáwó.
Kó tó di wípé, ok, wọ́n ṣẹ̀ san salary lénìí. Nígbà tí wọ́n máa máa san salary, 700 naira lẹ́yìn gbà. Nítorí pé ẹ ti yáwó sílẹ̀.
300 naira lèmi gbà.
Èló lẹ́yìn gbà lónìí?
Mo gba 1,200.
Àwọn tiẹ̀ gbowó.
1,200.
300.
300 naira lẹ gbà.
500.
500 naira lẹ́yìn gbà. 700 naira lẹ́yìn gbà.
Àwọn yòókù náà.
Àwọn yòókù.
Ẹ jẹ́ méje ní yín lápapọ̀ àbí? Méje ní yín lápapọ̀. Láti ọ̀dọ̀ ti tèmi. Èmi máa support yín pẹ̀lú 70,000.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Màá ṣe kí n tó kúrò níbí, ṣùgbọ́n mo máa nílò àkáǹtì tí màá transfer yẹn sí. Ok, wọ́n máa fún mi lákáǹtì
Ẹ jẹ́ kí wọ́n fún wọn lákáǹtì school.
Ẹ jẹ́ n fún wọn. Rárá. Mo náà wọ́n náà máa ṣe
Máa ṣe ń sìn nísìn.
Nísìn, ẹ jẹ́ 167.
Ẹ jẹ́ kí n lọ mú fóònù mi.
Ẹ ṣé sà o, ẹ ṣé.
Tóbi ọmọ mi, ọmọ mi tí mo fẹ́. Iṣẹ́ la wá jọ ṣe lónìí. Yes. Ah, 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 mọ́mí, tó bẹ́ẹ̀ mélòó mélòó lára mi.
Ó wà lẹ́nu láti lè.
Ah, ọ̀gá mi sà.
Èèyàn mi.
Kò ní bàjẹ́ bàbá. Kò ní bàjẹ́. Ẹ jẹ́ n kí ọ̀gá mi. Wọ́n láwọn máa ń gbóhùn yín lórí TikTok. Wọ́n ní voice yìí ó jọ ohun táwọn gbọ́ lórí TikTok. Mo ní ẹbí.
Àwọn kan náà wọ́n jí voice mi.
YouTube, bóyá program ọ̀tán gbé bẹ YouTube lẹ́tì lè ráhùn.
Wọ́n jí láti YouTube, wọ́n jí sí Facebook àti TikTok.
Mo rí pé ṣẹ́rí mo ní Àkáǹtì méjì kan. Ìkan wá wà tí mo fi ń follow yín tí mi mọ̀. So lọ́dọ̀ tí mo ti send friend request sí yín.
Owó yẹn ti wọlé. Ẹ lè wo.
Mo ti send friend request.
Wọ́n ti fi mi náà láti receipt náà.
Ẹ ó máa wọlé.
Ó máa wọlé.
So tí
Okay, dá apẹ́ daddy lọ́tọ̀ọ̀tọ̀. Tí wàhálà.
Ṣé mi ń daddy?
Ẹ̀yin daddy tèmi.
Ẹ lè pè mí brother, ẹ lè pè mí brother.
Mummy tó sì.
Ok, ìyẹn bàbá.
And then sọ̀rọ̀ nípa ìsìkò rí sàmì mọ̀ bóyá mo lè wá sá láti máa ti wá school gbà yẹn.
Ok. Ó ti tó ọdún mélòó báyìí tí
Mo ti wà ní broadcasting industry nísìnyí, yóò ti tó 6 years, 6 years báyìí.
Ojú ti ń pa.
Òjò ti ń pa.
Ti wá sí Amútajérò rí?
Dáadáa.
Mo ṣe débí, mo rójú yẹn, mo gbá.
Kí ló wá ṣe ń bẹ̀rẹ̀?
Ṣé o lọ sí wọ́n ń tà yẹn?
Ọ̀dọ̀ àgbọ̀ ọ̀rọ̀ ni.
Àgbá ọ̀rọ̀ tó wà ní Abẹ́òkúta.
Family FM báyìí.
Ẹ̀hẹ́n, èèyàn mi ni wọ́n. Mo ti ṣiṣẹ́ ní Amútajérò rí níbi ọdún mélòó kan sẹ́yìn. Wọ́n ń ṣe Àgbàlá Ìfẹ́ mẹ́gbà yẹn. Ẹ wọ́n Adéjàre Àmọ̀dá.
Òun náà mo fẹ́ sọ.
Àjọ máa kàwé ìròyìn gbà náà. So a máa sọ̀rọ̀ àti nọ́mbà. Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá